Pàtàkì náà lára àwọn ìfẹnukò lẹ́ni òun ni wípé bàbá Fáṣọ̀rántì tí wọ́n jẹ́ aṣíwájú Afẹ́nifẹ́re, wọ́n sọ wípé látàrí ìgbìmọ̀ táwọn gbé dìde pé kán ṣe àtúnṣe nípa nǹkan tó ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, eléyìí tí former governor Ondo State, Ṣẹ́gun Mímíkò, Dr. Fẹ́mi Mímíkò, tí wọ́n léwájú ìgbìmọ̀ yẹn, nígbà tí wọ́n mú àbọ̀ ìfikùnlukùn wọn pẹ̀lú àwọn bàbá Adébánjọ tí wọ́n mú wá, ó tó bí ẹ̀mí ìlú kan tí wọ́n gbìyànjú, ṣùgbọ́n tọ̀rọ̀ náà ò níyanjú. Bàbá Fáṣọ̀rántì tí wàá wò wípé ó dà pẹ́gbẹ́ yìí ò ní tẹ̀síwájú tá a bá sì wà ní bá a ṣe wà. Nípa báyìí, wọ́n fi sí ilé, gbogbo ilé sì sọ wípé ó sàn kí wọ́n tú ìgbìmọ̀ yẹn ká, eléyìí tí bàbá Adébánjọ tí wọ́n jẹ́ tí wọ́n ń darí lọ́wọ́ báyìí lórúkọ bàbá Fáṣọ̀rántì. Bàbá Fáṣọ̀rántì tí wọ́n gbà tí wọ́n fi sínú ilé, àwọn ilé wa fẹnu kò wípé kí wọ́n tú ìgbìmọ̀ yẹn ká. Títú tí wọ́n ti gbọ́ ìgbìmọ̀ yẹn ká, ìyẹn ni wípé bàbá Adébánjọ, àwọn kọ́ ni acting position, acting leader àti deputy leader, wọ́n ti dissolve ẹ̀ pé kò wáyé mọ́. Ṣùgbọ́n lẹ́yìn bẹ́ẹ̀ yẹn, wọ́n constitute Afẹ́nifẹ́re Elders Council, yẹn ẹgbẹ́ àwọn àgbààgbà. Bàbá Fásọ̀rántì ní leader, bàbá Adébánjọ náà wà ń bẹ̀, Ọládìpọ̀ Ọláìtàn náà wà ń bẹ̀, Ọba Olúfàlàyé àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó jágbàgbà ńlẹ̀ Yorùbá ni wọ́n wà nínú ìgbìmọ̀ náà.